Àtúbọ̀tán. Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo lẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo lẹ́mẹ̀sì. Àtúbọ̀tán.
BJ, o notice pé mọ́tò tó ń bọ̀ lẹ́yìn yẹn ó ń tẹ̀lé wa gan.
Mo rí o, mo rí, mo rí.
Ó ń rí.
Yeah.
Ó sure.
Yeah, tó bá di trafficate sọwọ́ sí, òun náà máa yà pẹ̀lú wa.
Ó ń yà.
Yeah.
Ṣe rí pé mo slow down sìn, òun náà slow down.
Òun náà slow. Òun náà slow.
Ó ti rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, exactly.
So lọ́kàn tiẹ̀ ń sìn, ó ní mission kan àbí?
Mission ọwọ́ kò ṣe pé ó ní mission, kò ní mission. Kí ni ká ṣe báyìí?
Ó ní mission àbí? Máa ò rí, jẹ́ kí mi gbé sáré.
Ẹ kí ni ká ṣe? Ok.
Jẹ́ kí mi gbé sáré. Jẹ́ kí n gbé sáré.
Ó yà pẹ̀lú ẹ̀ again. Ó yà, ó yà, ó tún yà, ó tún yà.
Ṣó ti yà? Jẹ́ kó máa bọ̀, jẹ́ kó máa bọ̀.
Ok, ó tún yà, ó tún yà.
Jẹ́ kó máa bọ̀, ọwọ́ àbá, jẹ́ kó máa bọ̀.
Ok.
Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo lẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Etí ọba máa nílé. Etí ọba máa lóko. Èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Lálá tó rò kiri rẹ̀ lómi. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo lẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Tó bá rò pé ó mọ̀, àwọn kan tún mọ̀ jù ẹ́ lọ. Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo lẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo lẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Etí ọba máa nílé. Etí ọba máa lóko.
Peace again. Bó ṣe wù mí ni má ṣe jayé mi lọ. Ọba, I can't explain, mi ò lè ṣàlàyé o. Bó ṣe wù mí ni má ṣe tẹ̀sẹ̀ yẹn lọ. Ọba, I can't explain, mi ò lè ṣàlàyé o. My baby show me some. Show me something wey go make me to easy. My baby do me some. Do me something wey go make me to need you. See the way she dance, she like to shake it up. And she like to shake it up. Her body, yeah. And if you give her a chance, yeah, so she want to spend it all. I said she want to spend it all. Your money, yeah.
I make you the shake it.
Oh, baby. Oh, baby. Ṣó tí ó dáhùn jẹ? Okay. Baby, ká bẹ̀rẹ̀ sí múra wa ṣáà nírọ̀. Wípé àfi tó bá jẹun. No problem.
Mọ̀ pé okun náà ni ọmọ àfi gbé títà.
Ó tọrọ ni ó kò tí ẹ ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
Àbí?
Ó kúnnú gidi. Ó ṣíṣe oúnjẹ yẹn náà gbé dé yẹn.
Òun náà ló máa jẹ.
Jẹun dáadáa o, torí iṣẹ́ wà fún ẹ gidi láti ṣe o.
Ó ti gbọ́. Ṣé ẹ̀ ń jà ni? Hold on, please. Ẹ kí n attend sí wọn. Hold on.
My friend, get up.
Oh. Nǹkan tí mo ti mú tipẹ́tipẹ́. Orí pé stupid. Idiot.
Tó bá ṣe bálabàla, wàá fìbọn fọ́ ẹ lórí. Ṣó ti
Now, move it. Move it!
dídé?
Don't waste my time. Get up.
Tó bá ṣe bálabàla.
Débọ́lá. Dé. Lóòótọ́, erin tóbi nínú igbó. Kò dẹ̀ sí ibi tí ọwọ́ ìjà erin ò dé. Èmi Lady K, kìnìún ọlọ́làjù, ọba àwọn ẹran tó bá lórí gbogbo ẹranko pátápátá. Mo kápá erin, bẹ́ẹ̀ ni mo kápá ẹfọ̀n. Ìwọ, ó gbé mi lówó lọ. Ó wá mú ìyàwó ẹ̀ kúrò ní ìlú fún mi. Ṣé o ti gbàgbé bí mo ṣe tó ni? Kò síbi tó lè sá lọ ní abẹ́ ọ̀run yìí tí èmi Lady K ò ní fa ìtú jáde. Bẹ́ẹ̀ ni, bówó ẹ̀ kó sá lọ sétí ọ̀sà, máa mú ẹ. Inú ihò ó wẹ́ fún mi láti mú ẹ. Wà lọ, kí ló fi mí pè? Ìwọ kìíní, ó gbé owó mi lọ.
Mo lè explain ma.
Sórí explanation ẹ, save it.
I can explain.
You can explain. Èmi náà fẹ́ gbọ́ explanation. But not save it. I have a surprise. What are they?
Mama, Lady K, she's pregnant.
Àjùlọ ni mo fi hàn ẹ́ yàn.
Mo ti lóyún.
Ìwọ gbéyàwó ẹ̀ sá pamọ́ fún mi. O gbéyàwó ẹ̀ lọ sí Ghana. Ṣé o rí pé mi ò ní gẹ̀ẹ́tì ẹ̀ ni?
Máa ẹ bá má ti lọ sí lẹ́ǹtì ọmọ lọ́mọ àti oyún lóyún, ẹ má yẹ kó jìyà ọmọdé.
Ṣé o rí kò síbi tó lè gbéyàwó ẹ̀ pamọ́ sí tí mi ò ní gbé jáde fún ẹ lódìdí? Wá, mo fún ẹ ní 3 days. Just 3 fucking days láti gbé owó mi padà wá síbí báyìí. Tó bá bí ẹ dá, tó bá kọ̀, òkú mẹ́ta á bá Ọlọ́run nílé. Ìwọ, ìyàwó ẹ̀ àti oyún tó wà nínú ẹ̀.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Pregnant. Oh.
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha huwa huwa la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Àfáà mi,
Gẹ́gẹ́ bí àdúrà tí ẹ bẹ̀ wá, ìyàwó tí ẹ fẹ́ fẹ́ yìí alálùbáríkà ni. Kódà nínú ìbágbépọ̀ yẹn méjèèjì, oore ń bẹ ńbẹ̀ tó pọ̀. Ṣùgbọ́n ìgbéyàwó tẹ́ fẹ́ ṣe, èmi ò bá gbà yín ní àmọ̀ràn, yóò sì wù mí kẹ́ ẹ tẹ̀lé àmọ̀ràn mi nítorí ọjọ́ iwájú. Ìgbéyàwó yìí, ẹ jẹ́ kó jẹ́ láàárín fámìlì sí fámìlì, àwọn òbí tiyín àti àwọn òbí ti ẹnìkan. Ẹ má pe ará, ẹ má pe ọ̀rẹ́, ẹ má pe iye kan. Ní kúkúrú èdè, ẹ má ṣe ìgbéyàwó yín ní aláriwo.
Ah, àfà, tí mo bá gbọ́ yín dáadáa, ẹ ní wedding ta fẹ́ ṣe, ta ti prepare fún, ta ti fi ilé pọtí fọ̀nà roka, tó jẹ́ pé a ti máṣọ ẹbí, a ti mọ everything.
Náà,
Eléré tó máa kọrin gan, mo ti send owó ẹ̀ sákàǹtẹ̀ about a week ago. So ìwá níbi ká má ṣe láláriwo.
bẹ́ẹ̀ ni.
Ah, àfà, ó máa le o.
Allahu Akbar.
Ó máa tiẹ̀ le gan ni. Kò lè possible láìláì. Níbo wedding ta ni? Ẹ wedding èwo? Ṣé wedding ta ti ń plan láti jọ ọjọ́ yìí tí mo ti ṣe everything? Ejò tó yọ lọ, ṣé mo sọ pé mo fẹ́ ṣe wedding lẹ́ẹ̀mejì láyé mi ni? Wedding ẹ̀kan ẹyọ kan ṣoṣo tí mo fẹ́ ṣe ni ọkọ sọ pé kí n má pariwo. Tó bá wọ́n ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, I don't mind, but right now I'm sorry, kò lè work.
Well, dear, I understand what you're saying. You see, ó mọ̀ pé àwọn àfà yìí tí wọ́n bá rí wọn lè sọ, wọn ò pàtì prepare gan fún wedding yìí. Ṣé tó ta ti ná ni? Àbí tí wàhálà ta ti ṣe káàkiri, àìfi ta ti pín, àwọn ta ti pè. So we are well organized already. So kéèyàn wá sọ all of a sudden pé ká má ṣe wedding. Èmi náà, I'm not pleased with it. So baby, mi bá níbi ká yẹ ká reason pẹ̀lú àwọn people yìí because tán bá rí wọn lè sọ.
Ẹ wo, ìwọ ló mọ reason tó ṣe ń tójú bọlé kiri. Tíyẹn ò bá wà wá kú wa kò kí rírì kúri o, because o choose láti lọ bá wọn, òun náà ṣe ń sọ gbogbo nǹkan tó ń sọ fún ẹ yẹn. Tó bá jẹ́ pé wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀, fine, but wọ́n sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n wá ń sọ nísìn. Jọ, ṣé kí n lọ sọ fún àwọn ọ̀rẹ́ mi tó ti raṣọ pé kọ́ máa wọṣọ wọn mọ́ ni, àbí kí n lọ sọ fún gbogbo àwọn tí mo ti pè tẹ́lẹ̀ pé ókè o, ẹ má wà, mi ò ṣe wedding mọ́? Ọmọ, kò lè work, man, láíláí kò jọ.
See, this is not matter bí àmọ̀ tójú bọ̀lé. No, tí àwọn afẹ́ ṣe irú nǹkan báyìí, a gbọ́dọ̀ kún fún bẹ́ẹ̀ lọ́hùn. Ká lọ sọ́dọ̀ àwọn àfà kán bá wo bó ṣe máa rí. So that is it. That was what I just did.
Wo wo wo, bọ̀bọ̀, ìwọ ló wọ̀n, ìwọ ló lọ gbọ́ nǹkan tó fẹ́ gbọ́. As for me, I'm doing what I have to do. I'm sorry.
Báwo la ṣe fẹ́ ṣe báyìí?
Débọ̀, kí ló ń ṣẹlẹ̀ gangan? Báwo ni 7 ṣe di 5? 2 million balance ńkọ́?
Ẹ má bínú ma, ṣé rí five yẹn gangan, mo ta mọ́tò mi, mo wá tún sáré kiri yíyí ni mo fi rí pé five. Ẹjọ́ tó lọ lọ́rùn torí ìyàwó mi ni, ẹjọ́ ẹ má jẹ́ kó lọ bí premature, ẹjọ́ tó lọ, please.
Do I look like I care? Ibi tó bá ti wù ẹ́ kó rí, bówù ẹ́ ò jí, bówù ẹ́ ò ta ilé, ò ta ọ̀nà ẹ̀, kò sí lè tó kàn mí bẹ́ẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú, ẹjọ́.
Ìwọ náà mọ̀ ipò owó yẹn kéré nínú owó tí mo lè dá àṣeyàn. Àmọ́ mi ò kàn láì kéèyàn fi pé òun smart kó wá gbẹ́ èmi òòṣà on top waiting.
Ẹ wò, máa sanwó yẹn before end of this month, máa san the remaining ₦2 million.
Wàá balance àbí?
Before the end of this month, máa balance tí ó bá tiẹ̀ wá pé
Your wife. Madam. Madam, ẹ dìde, dìde, ẹ jókòó. Ẹ má bínú o, abẹ́ bínú ni. Wọ́n ní iṣu èèyàn ló máa ń tẹ owó èèyàn bí pọ̀. Ẹ̀yin kọ́ lẹ ṣẹ̀ mí o, ọkọ yín ló ṣẹ̀. Àmọ́ mọ̀ pé ẹ̀yin náà ná lówó náà. Ẹ má worry. Ẹ fẹ́ mi ní díjìtì, màá send owó ọmọ sí yín, màá tún fẹ́ yín náà lówó tẹ́ bá padà sí Ghana.
Irọ́ àti ẹ̀ lọ Ghana torí owó yẹn náà ni mo ṣe ní kó lọ sọ́hùn. Ó ti dé báyìí, ẹ ṣe máa.
Alright.
Gba account details o. Débọ́lá, má ṣe rẹ̀ mọ́. Ṣorí o máa ṣe ń bò mí ò ní ṣe gbé. In fact, o máa pa ẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ èmi yá fi ẹ̀ fún ẹ ṣùgbọ́n. Àmọ́ Débọ̀.
Má.
Má ṣe rẹ̀ mọ́ next time. Èmi pìtì ẹ ni o. Ọmọ mi máa pa ẹ́.
Hello, Lady K. Àǹtí mi tó ṣá pampan. Ẹ ra mà. Ẹ wo àǹtí mi, mo kàn fẹ́ ní kí n sọ fún yín pé mo ti see your date wedding mi ni o.
Ààyè náà dáa, ààyè náà dáa.
Mo ti mú date. On the 15th June. Àmì o. Ẹ ṣe, ẹ wo, ẹ gbọ́dọ̀ má mi ṣẹ̀ṣẹ̀ máa sọ wípé kí n má wà. Ẹ wo, máa wá bá yín tó a máa lè discuss mi tí mo aṣọ and everything mi àti yín. Mi ìfẹ́ má ṣọ fún gbogbo èrò ṣá, maybe àwọn ọ̀rẹ́ mi àtẹ̀yìn àbí nǹkan kan, but tí máa wá ṣáà máa conclude. Alright, bóyá colour dẹ̀ la máa pè, má jẹ́ kẹ́ mọ̀.
Kò sí wàhálà. Ìwọ ṣáà send me ní invitation, okay? Ó ṣáà mọ̀ pé mi Lady K, mo wálé fún gbogbo yín. Ṣùgbọ́n darling, Ọlọ́run àmọ́jọ rò.
Okay ma, ẹ ṣé ma. Ṣé wàá okay ṣá? Ó dà o ma.
All right there. Ìwọ náà fẹ́ join àwọn olórí burúkú tó ń ṣe wedding àbí? Okay. I want a very clean job. Done. No traces. Yes. Do you understand?
Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán.
Ó ní ìdẹ̀ ní lọ́jọ́ ayọ̀ ẹ̀ náà.
Ẹ but ó dẹ̀ kọ́ tẹ̀ fún ẹ ní nude, at least ó sì máa wà okay.
Mo ní mi ò fẹ́, I'm okay with this.
Oye oye àgbà ilé kí ni yẹ kí n yẹn.
Mi fẹ́ kẹ́ páàkì ẹ̀ sókè jù.
Ẹ dúró ná, ṣé lórí ọ̀rọ̀ irun àti mékọ̀pù yìí náà lè ṣe látàárọ̀? Àwọn èèyàn tí ń dúró ní church wọ́n ti wà ń ta, kí ló dé?
Mummy àti fẹ́ ṣetán.
Ẹ ti fẹ́ ṣe tán, ṣé wo wà gọ̀wọ́ ẹ ní? Ó rí pé táìmù ti lọ, àbí kí ni nǹkan tí gbogbo yín ṣe?
A máa ṣe tán sí i mà.
Mọ́mi, a máa bá yín sìn, ó ti fẹ́ ṣetán ṣẹgbọ́n mà.
Ẹ ti fẹ́ ṣe tán.
Ẹ má bínú mà, ẹ má bínú.
Ẹ bá mi ń ta.
Ìyàwó náà make it snappy.
Ó tẹ̀ rẹ́rìn jẹ, at least kó tẹ̀ rẹ́rìn. Ó ní lọ́jọ́ ayọ̀ ẹ.
Mi like irú bóyá ń páàkì ẹ̀ yẹn, páàkì ẹ̀ sókè. You know what? Ẹ fi mí lẹ̀.
Rẹ́rìn náà, ó ní lọ́jọ́ ayọ̀ ẹ rẹ́rìn náà.
Ẹ tẹ̀ dúró náà, mi ò máa rí jewelry ẹ̀ ń bíbá yìí.
Ṣé kò sí bẹ́ẹ̀ yẹn?
Mi ò rí bíbá yìí látẹ̀kọ́.
Ó máa wà nù
Ó lè wà nù wardrobe.
Ẹ kí ọ̀kan lọ kó wà náà, wọ́n á kàn jókòó sí ìbàyìí látẹ̀kọ́, táìmù ti lọ.
Èèyàn tó ń kanra báyìí, tó ń kanra báyìí.
A máa bá gbà bẹ́ẹ̀ náà.
Ó ní lọ́jọ́ ayọ̀ ẹ̀ náà. Ó ní lọ́jọ́ ayọ̀ ẹ̀.
Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo nẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Etí ọba bá nílé. Etí ọba bá lóko.
Èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n máa ti mú mi lọ bá mi wọ́n. Wọ́n ti mú mi lọ. Wọ́n ti mú mi lọ. Ẹ jọ̀ọ́. Kí ni mo ṣe?
Move!
Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán.
Ṣé ó kàn máa jókòó sínú ilé ni? Obìnrin ni mo mọ̀ tó máa múra tó máa pẹ́ tó yìí. Ewu wà ní tọkùnrin. Èyí kọ́ dẹ̀ ju. Kí ló ń ṣe yín látàárọ̀ náà?
Ṣètò àti ṣètò ẹ ká máa
Ó ṣàrọ̀ ẹ ká máa lọ.
Máa bọ̀, máa bọ̀, agbẹni wá ń bí bá mú kọ́kọ́rọ́.
Oya, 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 oya. We are getting late already.
Ìyá wọlé, ọ̀gbẹ́ni wọlé kó sílẹ̀ kó kọjá lọ.
Hello? Yes? What?
Kí ló ṣẹlẹ̀?
Go! Wọ́n ti jẹ́ omi kí?
Ọ̀gbẹ́ni.
Let's go, please!
Ọ̀gbẹ́ni wọlé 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 ní kálọ̀. Sílẹ̀kùn sílẹ̀kùn.
Open this door, please!
Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo nẹ́mẹ̀sì. Àtúbọ̀tán.
Officer, oore, ẹ arrest ẹ. Ìwọ, o wí bẹ́ẹ̀, o dẹ̀ ṣe bẹ́ẹ̀. O lérí síyàwó mi, o ní kò ní sí ìyàwó yẹn lójú ẹ. O sọ ọjọ́ ayọ̀ mi, o sọ di ìbànújẹ́ mi lọ́wọ́. Ha! Wàá gbà! Officer, ẹ arrest ẹ.
That's okay, that's all right. It's okay.
There must be a mistake. Did you know this man?
Ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú sá. Ṣé rí gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn, ìdí nìyẹn táwa náà fi wá bá yín, tá fi wá invite yín wá sí station wa. A kàn fẹ́ béèrè ọ̀rọ̀ kan tàbí méjì lórí nǹkan tí wọ́n sọ yìí náà ni látọ̀dọ̀ yín.
Invite ta ni? Invite èmi?
Bẹ́ẹ̀ ni sá.
Sí station yín, yín ò lè possible.
Excuse me sir, excuse me sir, ẹ má bínú sá. Ìgbà tá a débí a ò bá yín jà sá, ala kàn fẹ́ wá invite yín ni sá.
Èmi yóò bá yín jà, mi ì bá yín jà, ọ̀gá ọlọ́pàá, mi ò bá yín jà.
Honey, you know what? Ṣebí ò ní wàhálà pẹ̀lú anybody.
Mo ní problem.
Then let's go. And you don't know this man, right? And let's go. Let's follow them. Ṣebí kọ́kọ́ interrogate ẹni. Abeg, let's go.
Ká tẹ̀lé wọn.
Ẹ má jẹ́ káwọn people yẹn kún harass wa.
Excuse me sir, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ mọ àwọn ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ jáde lẹ́nu. Kó má lọ implicate yín ní court of law. Are you with me?
Èmi.
Move. Mr. Man, can you please move? Ẹ respect ara yín.
Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo nẹ́mẹ̀sì. Àtúbọ̀tán.
Tọ́pẹ́, má sọ fún mi pé tòótọ́ ló fẹ́ ṣe wedding o. Ìwọ fẹ́ ṣe wedding láì jẹ́ pé mo yọ̀ǹda ẹ. Ìwọ náà mọ̀ kò tiẹ̀ lè ṣe ṣe, kò lè possible torí pé mi ti yọkùn lọ́rùn ẹ. Ìwọ Tọ́pẹ́, ládùúgbò kan tí mo ṣe fún wọn, ìwọ wá ló fẹ́ ṣe wedding o mọ́jọ́ ìyàwó.
Ẹgbọ́n honorable, kí ló ṣẹlẹ̀?
Calm down.
Ṣé bẹ́yìn lẹ sọ pé ẹ lè fẹ́ mi torí pé ẹ fẹ́ níyàwó méjì? Mo dẹ̀ understand torí mi náà ò fẹ́ dá lé yín rú. So ṣé mi ò ní marry mọ́ ni? Àbí ṣé mi ò ní lọ bímọ ni? Kí ló ṣẹlẹ̀? What's the problem?
Who is this man now?
Èmi ni tani man, ó gọ̀ ọ̀dẹ̀dẹ̀ ni ẹ́. Ṣé ìwọ ló ń gbégi tó ń jọ lójú?
Ṣé bọ́ honorable tí mo sọ fún ẹ pé mò ń fẹ́ tẹ́lẹ̀ ni?
Okay.
Lẹ́ni tèmi gbalé fún.
And then?
Tí mo ra mọ́tò fún, nǹkan tó fẹ́ gbẹ ni mo ṣe fún, ṣé kò sọ fún wọn ni?
Àtijọ́ tó láì ti dá ilà ti rí pé èèyàn fẹ́ obìnrin, ó ń ra aṣọ fún, ó ń ra everything fún, ó ń ra nǹkan fún. Yẹn òun bá mi kúkú bá threatening life ẹ̀ now.
Ha, ẹ baby, wo tiẹ̀ filẹ̀, ẹ mọ nǹkan honorable. Ilé yín mo ti kúrò ńbẹ̀. But tó bá yẹ pé mọ́tò yín lẹ fẹ́, your car is at home, you can always pick it up.
Láyé láyé, èmi ò ṣerú ẹ, èmi ò ṣerú ẹ kí n gbà padà.
Ó kì í kí lẹ wá fẹ́ gangan.
Ah, ìwọ gangan ni.
Èmi.
Ó tí ì sùn mí o, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ lóòótọ́ mo sọ pé mi lè fẹ́ sí gẹ́gẹ́ bí ìyàwó. Ṣé mo ti yọ̀ǹda ẹ ni? Ṣé mo sọ pé ó ti sú mi ni? Ẹ ṣé mo sọ pé ó ti sú mi ni?
Àbọ̀ honorable, ọ̀rọ̀ wo lẹ ń sọ jáde lẹ́nu yẹn? Ẹgbẹ́ inú ẹ̀gbọ́rọ̀ tẹ̀ sọ́nsìn. Ẹgbọ́ ewo bẹ ṣe sọ̀rọ̀ ẹ bẹ ṣe sound.
Ok, mo sọ̀rọ̀ bí wèrè àbí?
And something like that. Ẹ gbọ́ yín ni.
Tọ́pẹ́.
Ẹ sọ pé ṣé ẹ máa tún Ọlọ́run mi, ṣẹ́yìn lẹ dá mi ni? Kí lẹ mean? Ẹ kí lẹ mean? Ṣé mi ò ní life tèmi mọ́ ni àbí nǹkan mi? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan náà, honorable? I don't understand what.
Wo bí tó bá máa kú sí mi lọ́rùn, kú sí mi lọ́rùn.
Ó dá mi ò kú sí lọ́rùn, mo fẹ́ lọ kú síbòmí.
Ẹ̀ẹ́, o fẹ́ lọ kú síbòmí àbí? Kò sí wàhálà, kò sí wàhálà, má wọrí. Ìwọ.
Ok, ẹ kò sí wàhálà, ṣé ká lọ sọ fún ìyàwó yín?
So kí wọ́n lọ sọ fún ìyàwó tèmi lé àbí? Ibi tó fẹ́ gbà yọ nìyẹn, jẹ́ kí kọ́kọ́ yẹ, ṣé oníbẹ̀rẹ̀ tó fẹ́ ṣe yẹn? Wàhálà ò lè rí ṣe, Ọlọ́run bá gbà ògùn rè, ò lè rí ṣe o, kò lè possible.
Irọ́ lẹ pa jọ.
Wo bí báyìí, ṣé orí tó bá yẹ pé ikú ló lóko, tó bá yẹ tàkùté ni, láàrin èmi àti àṣìṣe bẹ̀rẹ̀ ni.
Ẹ wo Mr. Takute, kò sí nǹkan tẹ́ lè ṣe fẹ́mi.
Èmi ni Mr. Takute.
Kò sí nǹkan kan tẹ́ lè fẹ́mi ṣe.
Máa jẹ́ kó mọ lóyún tí mo jẹ́.
Kò sí nǹkan tẹ́ lè ṣe. This wedding is holding either you like it or not. So get away jọ, kẹ́ kó ṣì kúrò mi báyìí.
Èmi ni Takute.
Yes.
Kí n get away àbí?
Kí ni ẹ get away? Okay, get out.
Kẹ́mi get away. Get out.
Get out of here.
Fẹ́mi.
Yes.
Get out of here. Fẹ́mi.
Get out of here.
Máa wọlé wàá tún sọ. Máa wọlé.
Kí ló ń ṣe yín? Kí lẹ ní tí nǹkan ò ní lẹ́yìn jọ́ lọ́hùn.
Ṣẹ́gun, kí ló tún fẹ́ kí n ṣe fún ọmọkùnrin?
Tó bá lórí ẹ láàárọ̀ máa fi fún ẹ. Bó o pè mí lọ́sàn-án mo rí jẹ́ tiẹ̀ the same thing lálẹ́, kí ló tún fẹ́? Kí ló tún fẹ́ ìwọ ọmọkùnrin olójú kòkòrò? Tó o fi ọbẹ̀ èèyàn fi jẹ mí sí. Orí mi ló máa dá fún ẹ. Èmi tó Ọ̀nà ẹ̀ lè understand, sir.
Madam. Please.
Bàbá yóò lè understand. Ẹ̀ lè understand.
Madam. Issue yẹn, issue ọ̀rọ̀ lé ní láàrin àtọkọ yín. Honourable, honourable, inú mi dùn pé ẹ ò resist arrest bá ti wọ́n invite yín. But with all indication, gbogbo threatening action yín, ẹ̀yin ni first suspect. I will just ask you a question. Where is that lady?
DPO, ọ̀rọ̀ yẹn yà mí lẹ́nu gan ni, mi ní parọ́ fún yín. Ọ̀rọ̀ tèmi sọ̀rọ̀ orí ahọ́n lásán ni, èmi ò mí nìyẹn. Mi ò mí nìyẹn to that extent, Ọlọ́run. Ẹ mo kàn halẹ̀ mọ́ wọn lásán ni. Mi mọ̀ pàkọ́ tó ń ṣe lọ́lọ́run rí inú mi. Ẹ DPO.
Honourable, gbogbo treatment mo fún yìí as a public figure òun ni. Ṣé ní gbogbo technical words yẹn ó wà tenable ní court of law tí a lè fi prosecute yìí? Tẹ́ bá wá rí pé ẹ ní cooperate pẹ̀lú wa, no problem.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ máa yìí. Ó dá mi lójú pé òun ló gbéyàwó mi, ibi tó gbéyàwó mi bí sí kó bá mi gbélẹ̀. Nǹkan tó àtìyàwó mi jọ ń fà ìyẹn kọ́ lè mú after, but I need my wife. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀.
Ah, ìyẹn tún gbọ́ ọ̀kan tẹ́lẹ̀ tó sọ. Ṣé ẹ̀gbọ́n ọ̀kan tó sọ, DPO?
Ó tọrọ ló ń sọ, honourable.
Ah.
Okay. Sergeant Innocent.
Yes, sir.
Keep honourable in our custody.
All right, sir.
Ká dẹ̀ bẹ̀rẹ̀ investigation.
All right, sir.
Ṣé orí mi tó kòkòrò gbé èdè ṣẹ́ẹ̀bù? Ṣé orí mi tó gbé ojú kòkòrò gbé èdè? Kí ló bá ní tèmi pẹ̀lú kò tó wọ́n bá ṣe? Ṣé orí mi tó bá lé ayé rẹ̀ ṣe? Wọ́n ṣe wá kò rí burúkú fèmí àtàwọn ọmọ mi. Ṣùgbọ́n mo lọ ọ̀gá ọlọ́pàá, ẹ má wò mí rẹ̀ ṣàánú mi. Owó mi ò lè ṣe bẹ́ẹ̀. Kò lè ṣe kó tẹ́ ló ṣe. Ọ̀gá ẹ̀fẹ́ ọ̀gá.
Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo nẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Etí ọba máa nílé. Etí ọba máa lóko.
Èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Lálá tó rò kiri rẹ̀ lómi. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo nẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Tó bá rò pé ó mọ̀, àwọn kan tún mọ̀ jù ẹ́ lọ. Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán.
Àwọn executive suite ló wà nílẹ̀ tó.
A ní kan 22,000 naira, a ní kan 30, a ní 35,000 naira.
35. No any other one?
Yàwó tí wọn tó wà ní.
Okay, 35 is okay.
35,000, sir.
It's okay. All right.
Let's go, sir.
Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo.
Ẹ lọ́mọ ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́ mà, ẹ máa tẹ́ ní kí n bá ń trail yẹn, Mr. Nimashan. Wọ́n ti wọ hotel wá ń sìn.
Ẹ irọ́ ni o. Wọ́n wà ló tẹ̀lé sínsìn.
Bẹ́ẹ̀ ni mà.
Ah, okay.
Ok ma, ok ma.
Mà ẹ jọ, ṣé mo save wọn?
Àbá àbá. Ah, ṣé nípa safety ẹ̀ yẹn kò séwu rárá, ẹ kò béwu dé. Ẹ má worry. Oh, account details ẹ. Ah, kò sí wàhálà. Ìwọ send ẹ̀ sí mi ṣùgbọ́n. Ẹ màá credit ẹ láìpẹ́ yìí. All right. O ṣé. Aha. Hello, hello, hello. Níbo lẹ wà? Ó yẹ wá rí mi sìn sìn sìn. Aha. All right.
Tí mo ti máa mú pọ̀, lálẹ́ òun dájú sí àpọ̀. Tó bá ń pè mí nílé, ẹ sọ fún wọn pé mo ń bọ̀.
Sí. Mo fẹ́ lọ pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Mo fẹ́ máa pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Lálẹ́ yìí pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. If na me, I go let my body go lololo. Ayé mo wá jẹ́ mi ò máa ní jẹ̀yà, oh no no no. Tòrà ṣe bàǹṣe àdàǹṣe àdàǹṣe. Ó yà jó sẹ́lẹ̀ńsẹ̀, àríyá yàpá rẹpẹtẹ. To the morning kẹlẹ́lẹ́. Throw your hands in the air, ọ̀rọ̀ mi dayọ̀ ó tọ́pẹ́. Kọ́kọ́ tí wọlé kábà pàtì tìrì àlèmọ́ tó lè jó lórí àgọ́lọ́. Baby, let your body go low, go low. Tí mo ti máa mú pọ̀, lálẹ́ ò dájú sí àpọ̀. Tó bá ń pè mí nílé, ẹ sọ fún wọn pé mo ń bọ̀ sí. Mo fẹ́ lọ pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Mo fẹ́ máa pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Lálẹ́ yìí pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. If na me, I go let my body go lololo. Ayé mo wá jẹ́ mi ò máa ní jẹ̀yà, oh no no no. Tòrà ṣe bàǹṣe àdàǹṣe àdàǹṣe.
Sabada, ata. Oyana, hey. Ju bèbè yẹn kó lè jẹ́ kó má gbọ̀n gbọ̀ngbọ̀n. Ju bèbè yẹn kó lè jẹ́ kó má gbọ̀n. Ju bèbè yẹn kó lè jẹ́ kó má gbọ̀n gbọ̀ngbọ̀n. Ju bèbè yẹn kó lè jẹ́ kó má gbọ̀n. Anywhere party dey, ṣayo go dey. Anywhere money dey, babi go dey. Shout out to all the hustle now wey dey this world. Make we dey jaye ori. Ọmọ ẹlẹ́gàn body. Easy wa make I shake body. I ready to spend money. Yeah, your body dey always dey make me dey happy. Àjọ máa fi jó fashion yẹn ya. Na the music dey always dey make me go naughty, e naughty, e naughty.
Mo fẹ́ lọ pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Mo fẹ́ máa pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Lálẹ́ yìí pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. If na me, I go let my body go lololo. Ayé mo wá jẹ́ mi ò máa ní jẹ̀yà, oh no no no. Tòrà ṣe bàǹṣe àdàǹṣe àdàǹṣe. Brukele, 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 brekele, brekele, brekele. Somebody, yo, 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 yo.
Hey, good afternoon, sir. Ẹ kú iṣẹ́.
Yes, sir.
Àwọn rooms wo lẹ ní?
Oh, òun sir. Classic wa. Executive suite náà wà.
Jẹ́ ká gba classic, àbí classic yẹn wọ́n òkè.
Èló ní classic?
8,000, sir.
8,000, right?
Ṣé kì í ṣe pé maybe a máa pa iná ṣá?
Àìrọ́, iná wa ò kú rí. Iná wa ò kú rí, AC gan la ń gbé.
AC.
Láíláí àlọ́ fan AC ni.
Kò sí láìkò owó jù.
Ẹ má bínú, iṣẹ́ mi.
Ọkọ̀ káwọ́ fún wa.
Níbo ló wà?
Ẹ lọ́wọ́ ti kọjá báyìí. First room by the left. Thank you.
Hands up, everyone. Hands up. Now, drop your gun. Drop your gun. Tẹ́ bá lọ ṣe yàmàyàmà, màá fìbọn fọ́ orí yín dànù ní o. Good. Officer! Sir. Oya, wá kó ìbọn. Okay, sir. Sir. Ẹ jọ̀ọ́, ẹ ta lẹ dámọ̀ nínú ojú àwọn méjì?
Officer, tí n bá ní parọ́ fún yín, àwọn tí mò ń wò yìí, mi ò mẹ́lẹ̀ kan rí wọn, kódà gan mẹ́rin wọn pàdé rí.
No problem. Officer! Yes, sir. Handcuff them. Yes, sir. Both of them, yes. Yes. Lọ gbà ìbọn lójú lórí yín. Ẹ kú dànù.
Move, my friend.
Ẹ̀hẹ̀, mo fẹ́ kí nǹkan kan ṣe mí o, ẹ jọ̀ọ́ o. Okay, all right ma.
Báwo ni?
Fine ma.
Ṣé wàá òkè?
Yes ma.
Wàá ṣe nǹkan kan. Ah, kí ló dé tó jẹ́ pé ọ́fíìsì mi làwọn tó wà room 10 pé kí ló tó pe reception?
Ẹ̀ ọ̀ pè mí.
Wọ́n pè é.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jẹ́ kó yé mi pé àwọn ní problem kan nínú room yẹn, jọ̀ọ́ bá mi yọjú sí wọn.
Ó tún ṣẹlẹ̀.
Manager, in fact, ẹni mo rí kí o. Mo really appreciate the effort so far. Adébíyìnká ní pé bí gbogbo àwọn hoteliers bó ṣe ń fìdí àwọn ọlọ́pàá ní information irú ìtẹ̀ fún wa yẹn. A máa kọ́ bu wọ́n jíyàn gbé, wọ́n pààyàn sọ́tẹ́ẹ̀lì àbí wọ́n wá rob hòtẹ́ẹ̀lì. Can you imagine? Ẹ wo orúkọ tó ọmọọṣẹ́ yìí ṣe.
Ẹ DPO, ẹ ní láti dúpẹ́ lọ́wọ́ mi. Ah, iṣẹ́ ìtara tèmi gangan lèmi fúnra mi ń ṣe. Manager hotel, kí wàá lajú mi lẹ̀ kéèyàn kan wá gbàjẹ́ lẹ́nu mi. Ṣé èèyàn mọ̀ pé ọ̀nà fọ̀nà ọ̀run ni? Irú gay mi tẹ expect ẹ̀ sí. Ẹ wo stature ẹ̀, this stupid girl pẹ̀lú gbogbo tó ń pa nínú hotel. In fact, mi believe ẹ̀sẹ̀ yìí wọ́. Ẹ̀wọ̀n ló máa kú sí o, Ọlọ́run gbà bẹ́ẹ̀.
Mo bá yín dúpẹ́, but for you, in fact, o disappoint me. O disappoint hotel tó ti ń ṣiṣẹ́. Can you imagine? Merely pé wọ́n promise ẹ lówó, o ti wá fi ó rántí pé ibi iṣẹ́ tó ti ń gbowó lóṣooṣù tó lè gbà for the next 10 years, 20 years, promise lásán, o sabotage hotel tó ti ṣiṣẹ́. Tó bá pààyàn síbẹ̀, àbọ̀jíyàn gbé lọ́nbẹ̀, orúkọ ló máa sọ hotel yẹn. Ṣé wọn náà lè proud láti sọ pé ibẹ̀ mo ti ń ṣiṣẹ́? No problem. Manager, ibi tọ́rọ̀ dé yìí nísìn, by Monday, àwọn ọ̀daràn yìí àti ọ̀gá wọn pẹ̀lú staff yín wọ́n jọba appear ní court.
Ẹ jẹ́ kí gbogbo wọn máa lọ. Ẹ má dáná wọn abọ́ sí ọwọ́ yẹn, màá tún kọ́ bẹ́ẹ̀ gé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kó tó gbẹ dúkọ̀ tó kọ́ ti gé ọwọ́ méjèèjì tó ń ṣe báyìí, kó ti gé dànù.
Sergeant, lọ pé case file wá fún mi.
Sir.
Ta ló ń bẹ̀?
Okay, sir.
Ta ló ń bẹ̀? Ẹjọ́ máa jọ ṣẹ̀wọ̀n ní wá tí wọn wọ idiot. Ẹ wọ ọ̀rọ̀ tó fẹ́ dá sí mi lọ́rùn náà.
Imagine.
Ẹ̀kọ́ lè jẹ́ ayé.
Báwo ni ọmọ mi?
Ẹ̀ẹ́n, ó yé ń báyẹn.
Mo máa ń gbúrò ẹ̀ gan gbòòrò.
Ó ń ṣá pranpran, èmi ọmọ yẹn ọmọ ẹ̀gbà náà ní jàre. Ah, ẹ wò ó yẹ kéèyàn máa já ẹ̀ náà gbà mí. Nígbà tí Olúwo bàjẹ́ ẹ̀ lè jà tí tó máa fi kú. Ẹ wo àwọn slim case àwọn tí ṣe kíni wọ́n ti ṣá pranpran. Ẹ wò ó, kíní kan náà wáyé mo ṣe pé kíní máa ń dùn yẹn yẹn, it's so sweet. Tí n bá ti délé òun rẹ̀ máa mú fún màmí táwọn náà máa rí oúnjẹ. Kíní máa ń fẹjú mọ́ mi. Gbójú ẹ̀ sàn. Ẹ̀ẹ́n, dédé náà jẹ́ ìṣáì báyìí. Ẹ̀ẹ́n, ó yẹ yín òjò sóńdì, èjì màláìkà, màláìkà ẹ̀ pé báwọn jí iPhone 1 lẹ́gbẹ̀gbẹ̀. Ẹ̀hẹ́n, ó ń ṣá pranpran.
Ó ṣá propro.
Èmi kan máa ń fọ́ gan. Èmi kan fọ́ mo dẹ̀ kọ́. Ọlọ́run mo ti dẹ̀ kọ́ lọ náà nìyẹn. Wàláì tàláì.
Ọ̀gbẹ́ni, kí ló fò ṣì gan?
Arákùnrin, you have to be very careful, okay? Mi ò torí ẹ wá síbí. Sorry, madam. Are you Lady K?
Ah, ọ̀gbẹ́ni, ṣáyé ẹ fẹ́ bàjẹ́. Ó lè apá action mọ́ mi lára, wèrè lélẹ̀ ni. Bó ti jábọ̀ tó lòkú lọ́rùn.
Sorry, madam. Ẹ jọ̀ọ́, ẹ̀yin la wá bá. A ní àwọn ọ̀rọ̀ kan tàbí méjì Ta fẹ́ béèrè lọ́wọ́ yín, ta fẹ́ ṣe ìwádìí ẹ̀ látọ̀dọ̀ yín. Ìdí nìyẹn ta fi wá síbí. Ẹ dẹ̀ ní láti tẹ̀lé wa lọ sí station wa.
Bí station wo ná? Ṣé bí train station? Torí station pé oríṣiríṣi o.
Mama, ọ́fíìsà ìbá jẹjẹ.
Police station.
Ṣé mo ẹ̀jẹ̀ ń bá sọ̀rọ̀ ṣá?
Ẹ jọ̀ọ́, báwo ni àwọn ṣe jẹ́?
Tántálà ni. Àní o sọ nǹkan tó bá wájà rẹ wo ni wèrè. Báwo ni kí ni? Màmá ẹ wò ẹ dìde kúrò nígbà ilé ni o. Ibi tẹ ẹ.
But madam, ẹ rí àwọn tí wọ́n wà níbí báyìí, wọ́n wọ uniform, ọlọ́pàá ni wá.
Sójà wèrè ni. Ṣé o máa lóun mọ màmá ni? Màmá ṣe olórí burúkú lélẹ́yìí.
My friend, kí ni rubbish yẹn? Madam, ẹ jọ̀ọ́, ta lélẹ́yìí tó jókòó iná?
Wait, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Ó dà ń pẹ́ rò pé mo wá ṣeré báyìí ni. Madam, can you please stand up? You are under arrest.
Kí èèyàn tún kó bọ̀ sí ẹ, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Madam.
Kí ló ní mo ṣe?
Did you, my friend?
Ọmọ kò mọ̀ dání ṣá.
Níbo àní wọn lọ sẹ́ni bí ẹsẹ̀. Màmá kò sí kankan.
Madam, you are under arrest. And they respect ara yín. Can you please stand up?
Ẹ ṣe sùúrù.
Madam, please, ẹ cooperate pẹ̀lú wa. If not so, n tí ẹ ò fẹ́ máa ṣe fún yín. Okay? Officer, please handcuff them.
Ṣe sùúrù. Ẹ ní sùúrù. Ẹ já wa lọ.
Now move, madam. Oya.
Yìí mo jẹ gbèsè báyìí. Ṣé àǹtí ìjálè ni? À ó ga o. Inú gbà yìí kì í ṣe pápáyàn.
Wo ló kàn ẹ́? Eré.
Ọ̀nà tí bàbá wa.
Eré.
Ah, kí ló mean? Ṣé kò tó bá wá bíbá yẹn nìyẹn? Wọ́n jọ tó lọ lọ́wọ́ tó fẹ́ lọ́rọ̀ o. Nǹkan tó kàn ló bá lọ yẹn. So face your warrant. Nǹkan tó bá wá ní kó face. Ṣé ká máa lọ? Báwo lẹ ṣe? Ṣé ká máa lọ bí tá à ń jọ? ₦20,000 kò dín. Bóyá let's.
Uncle, uncle, èdè jọ̀ọ́, èdè ṣàánú mi torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ wò ó, mi mọ nǹkan tí mo ṣe, mi mọ kí ló dé tẹ́ ṣe kidnap mi. Àwọn family mi ti máa wà worried. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ tí ẹ pè wọ́n pọ́dọ̀ yìí ni mo wà, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Yé! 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 Ah! Yé! Wọ́n máa ti pa mí! Yé! Mo ti kú! Ha! Yé! Yé! Ha! Ọ̀gbọ́n!
Can you recognize this face?
Ma! Sa! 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 Ha!
Oh, ò rántí mi mọ́.
Twins Warrior. Báwo lẹ ṣe ṣe ẹni mo fi fọkọ̀? Why? How come?
Bàbá, kò yé mi o, kò yé mi rárá rárá. Ẹ wò, bá ṣe débẹ̀ a fẹ́ hit làwọn ọjọ́ dé o, bá ṣe ráwọn ọjọ́ la wò pé kí ló ṣẹlẹ̀ ń bì.
Ọjọ́.
Bàbá, ẹ ṣáà mọ̀ kó ń ṣe first time tá a ṣe ń ṣe irú iṣẹ́ eré ẹ̀, àfi bí ẹni pé gẹ̀ẹ́ ló ní bad luck, bàbá.
Aláì ló ṣẹlẹ̀, ọmọ ìyá mi, gbàgbé ẹ̀.
Bẹ́ẹ̀ ká ṣe bẹ́ẹ̀ fúnra wa àjọ lẹ̀pọ̀ náà ni náà ni wà. Àjọ wà lórí igbá ni àjọ street náà ni ọmọ ìyá mi. Ẹ wò ló mú dání.
Ìjọba,
Ẹ
kémi gbàgbé ọ̀rọ̀ àná.
lọ́hùn gbọ̀.
Tó bá jẹ́ bó ṣe yìnbọn fún mi yẹn, ó bà mí níbi tí ó dà tí mo dẹ̀ ṣe bẹ́ẹ̀ tí mo kú, ṣé wàá sọ pé kí n gbàgbé ọ̀rọ̀ àná?
Àlàyé ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò wá fún bẹ́ẹ̀ lọ́rùn.
BJ tó pa tí ò sí mọ́lẹ̀ ní, so ká gbàgbé ọ̀rọ̀ àná.
Àlàyé ká ṣe bí ṣe ká gbàgbé ọ̀rọ̀ àná.
Tó bá yẹ pé àwa méjèèjì ò sí mọ́, ṣé wàá láǹfààní àti sọ fún wa pé ká ṣe mí?
Ọlọ́run.
Wọ ìjọba, wọ ìjọba sí mi. Ta ló rán ẹ sí mi?
Àlàyé má ṣe yẹn. Má tó wá díẹ̀ wò. Assignment ni.
Ìjọba, kúnlẹ̀ síbẹ̀. Kúnlẹ̀ síbẹ̀.
Àlàyé ó yà wáyà.
Ta ló rán ẹ sí mi?
Ok, má sọ fún ẹ.
Ta ló rán ẹ sí mi?
Má sọ fún ẹ sí. Ó yẹ pé mo ṣe nànà.
Àwọn méjì.
Àwọn méjèèjì méjì ni wọ́n. Ẹ wo, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ kẹ́ bá mi ṣiṣẹ́ wọn kó clean. I want a clean job. Ó ru àwọn guys yìí mú mi, ẹ jẹ́ kán sọdá sọ̀rùn, kán fi mí lẹ̀ sáyé so that atẹ́gùn àlàáfíà lè fẹ́ sí mi. That's just all I need.
You know say for here fuck up no dey dey. Àwa ń ṣiṣẹ́ wa clean job ni.
Good. I want something very smooth. Ẹ jọ̀ọ́.
You get? So kí ló bá dé?
Ẹ Kànjí sọ pé òun ti bá yín sọ̀rọ̀ ni pé àtijọ́ agree.
10 million.
Ẹ 10 million. Kí ló ṣẹlẹ̀? Irọ́ mi ò ní. Ó ti pọ̀ jù náà nígbà tí ó ń ṣe gbogbo ilé ayé mo ní kẹ́ bá mi ṣe.
Anyway, ẹni tí ó ju ibẹ̀ fún ẹ ló kó wá bá wa. Èèyàn wa ni wọ́n ti bá wa sọ̀rọ̀. Má sọ̀rọ̀ jù. Kí ló wà lẹ̀?
2 million.
Báwo ló sanwó?
Ẹ mú lè ṣe transfer fún yín or something.
01.
Èwo nìyẹn?
Èmi tí ń pàkà nọ́mbà mi ní ìṣẹ́jú mélòó.
Uncle. Ẹ okay, ó wà okay. Oh yeah.
One.
Hold on.
Èmi gbowó ọpẹ́ ni.
Tọ́pẹ́.
Èmi gbowó ọpẹ́ ni.
Tọ́pẹ́.
Ọtí yẹ.
Kúnlẹ̀ síbẹ̀.
Mo sọ fún ẹyẹ kí n máa lọ lókùrọ̀ ayẹyẹ ìyá mi.
Ìjọba, kúnlẹ̀ síbẹ̀. Mi ì fẹ́ gbọ́ nǹkan kan lẹ́nu ẹ̀ mọ́.
Yeah!
Ok, kí ló ń bà ẹ́ lẹ́rù?
Ẹ̀rù bà mí.
Ẹ̀rù ò bà ẹ́? Fantastic.
Yeah! Mo ti kú! Wọ́n ti pa mí! Mo ti kú! Ah! Ah! Yeah!
Tó bá kọjá bí tó wà yẹn, wàá kú kí ikú ẹ̀ tó dé.
Ah! Ẹ má pa mí, ẹ jọ̀ọ́.
Kó tó di pé mi àti ẹ ṣe business papọ̀, ó ní mo ti fún ẹ ní ₦200,000. Jọ owó kíni? Kí ló ṣe fún mi tí màá fi fún ẹ 200,000? During the process tá à ń plan business tá à ń sọ̀rọ̀ pa ẹ̀, mo gbé ẹ lọ ṣe shopping, mi ò fẹ́ ẹ. Nǹkan tí mo rà fún ẹ more than ₦300,000 ni. Mo sọ fún ẹ pé mo fẹ́ fẹ́.
Rárá.
Àbẹ́mi àti ẹni nǹkan kan papọ̀ rí. Jọ 200 plus ₦300,000 ó jẹ́ ₦500,000. Owó kíni? So èmi àti ẹ wá ṣe business ₦20 million tí owó tiẹ̀ jẹ́ ₦2 million ń bẹ̀. Tèmi 18 million ló tẹ̀mí mọ́lẹ̀ ló jẹ́ kí n gbà. Ọmọ lè fẹ́ wá béèrè owó yẹn lọ́wọ́ ẹ̀ ló ṣe rán àwọn èèyàn pé kí wọ́n wá pa mí dànù. Àbí?
Ìyẹn ò dáa.
Ó wá rí mi ń sìn, o rò pé òkú lórí. Èmi àti ẹ máa padà fojú kanra lẹ́yìn ní, but that time ìwọ máa jẹ́ òkú, Èmi máa jẹ́ alààyè, má dẹ̀ tún ẹ pa.
Òkú.
Irọ́ ni mo pa mí.
Sá. Yẹ́! Wọ́n pa mí o!
Irọ́ ni.
Ẹ sá.
Irọ́ ni.
Sá.
Ó pa wá dànù nítorí ₦18 million. Tí ò bá jẹ́ ọpẹ́lọpẹ́ àwọn èèyàn tọ́lọ́run ní kan rescue mi níbi tí mo wà, ebi ò bá má sí láàyè mọ́ àbí?
Jọ èṣù ni.
Èṣù ni àbí?
Èṣù ni, èṣù, èṣù.
O rí pé èṣù star gan. Èṣù ni, èṣù ni, èṣù ni, èṣù star gan. Èmi gan láyé mi, mi ò ever mọ̀ pé mo lè dìbọn mú. Àmọ́ èṣù ṣe é, ó dẹ̀ dúró lọ́wọ́ mi. Mi ní nà sí ẹ lórí lẹ́ẹ̀mejì. Gbé ẹsẹ̀ súnmọ́ bí.
Ah!
Gbé ẹsẹ̀ wá.
Yeah! Ah! Yeah! Ṣe, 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 ṣe.
Fún mi ní fún ẹ.
Hey! Yeah. Ah!
Fún mi nọ́mbà ọkọ ẹ.
Eh? 080.
Okay.
Mo fẹ́ rántí ni mo ti 2 3.
Complete it.
Yeah.
Tí mo bá pe nọ́mbà ẹ, tó bá já síbòmíì, bóyá ó lọ já sí ọ̀dọ̀ Haúsá kan tó sọ fún mi pé nágòdè, máa fi ìbọn yìí máa fi ṣe hálà sí ẹ lórí ni. Hello ọ̀dẹ̀, ọkọ ìyàwó.
Hello? Yes?
Èmi ni mo jíyàwó ẹ gbé. Àwa la kidnap ẹ.
Ọ̀dọ̀ yín ìyàwó mi wà.
Ó wà lọ́dọ̀ mi báyìí.
God, please don't harm my wife. Please.
Iṣẹ́ olè lèmi àti ìyàwó ẹ̀ ń ṣe tẹ́lẹ̀, à ń já olè ní.
Yeah.
Ìwọ lè má mọ̀. Màá wáyà owó síyàwó ẹ̀, ìyàwó ẹ̀ á gbé jáde. Ó lè gbé, ó lè gbà. Ìyàwó ẹ̀ betray mi ni.
Please, can I talk to her?
Tó bá jẹ́rọ́ ni báyàwó ẹ̀ sọ̀rọ̀ ọ̀sẹ̀sẹ̀. Talk to that stupid that you call your husband. That's all.
Yeah! Baby!
Hello, baby. Hope you're fine.
Wọ́n ti pa mí bí o.
God, how manage?
Mo ti kú o. Baby, lóòótọ́ ni èmi ni mo ṣe ẹ́.
Tọ́pẹ́, straight to business. Gbogbo runnings wa látijọ́ yìí, gbogbo nǹkan tá a ti ń plan látijọ́ yìí sìn, thank God ó ti done báyìí.
Yeah. Wow, nice one.
And that is why ta fi pè é. Please, in like 2 to 3 hours nsìn, owó yẹn máa drop sínú account ẹ̀.
Sure.
And immediately tó bá ti ń rí alert yẹn, okay, wá yẹ sí account mi, please.
Straight.
Okay, that's fine. But then, ṣé torí ẹ̀ lẹ ṣe wá ránṣẹ́ pè mí? Ẹ lè sọ yẹn fún mi lórí fóònù, má dẹ̀ transfer owó yín sí yín. Ó ń ṣe big deal now.
Ah ah, kí ló ń ṣe ẹ́? Ọ̀rọ̀ tó bá gbà ọ̀rọ̀ kì í sọ lọ́sàn-án. O get, ó dábàá ṣe wà ń bíbá ìta ṣe meeting yẹn náà.
Okay, so mo ti gbọ́, kí ló wá wà nílẹ̀ báyìí sí?
No, normal now.
Bí báwo ni ẹ? As usual, 10% lówó ẹ̀ náà, ₦2 million no ₦20 million.
10% yẹn náà. 20 million.
Ah, ẹ wà, ẹ wà. Kí ló ṣẹlẹ̀ gangan? Mo ti pẹ́ lórí business yìí now. Ah, the last time ta sọ, a sọ pé máa increase percentage mi. Ọmọ, ah, má ló máa dọ̀lẹ̀ fún mi now.
Ọ̀tọ́ pé mo ti ń ṣòṣà kó ṣàtòdè o.
Jẹ́ kó lọ bẹ́ẹ̀ yẹn náà, ó yẹ kó ti yí ẹ.
Òótọ́ o, ṣó tẹ̀yìn ni?
Ẹ kò sí wàhálà. Wo bí bigger one bọ̀.
Ahẹ́, nǹkan tí mo fẹ́ kó sọ fún nìyẹn, ay má worry, tí bígá wọn bá ti wọlé, má worry, a máa fi sí ṣùgbọ́n.
Bigger one bọ̀. No problem. Okay.
Ok, John àbí?
My banker.
John, wàá ṣeré, wàá ṣeré, wàá ṣeré.
My banker.
Ah, jọ gbogbo nǹkan tó bá lè bá mi ṣe.
Jẹ́ kí n bá wọn sọ̀rọ̀, gbé fóònù fún wọn.
80 million ló fẹ́ jọ nítorí ọlọ́mọdé.
Hello.
I will pay you any amount, please. I just need my wife alive. I will pay you any amount.
Àbò lórí burúkú ni ẹni. Mi ò ní ìdí owó yẹn. Mi ń ta ló fẹ́ fi kí mo fẹ́ fi yẹn ṣe. Tọ́jú gbogbo ètò kù. Gbogbo ètò lé lórí ₦18 million yẹn máa fi prepare fún bẹ́rí àtẹ̀ máa ṣe létà nú ẹbí yín. ₦18 million yẹn gangan lówó tèmi. Wọ́n ṣe kọ́ mi ní church nìyẹn.
Please, I'm ready to pay. How can I meet you, please?
Kò sí wàhálà tó bá ń bọ̀.
Okay, sir. I need, yes, ibo mo ti lè bá yín.
Make sure kó kọ́lọ́pàá dání.
Ah, mi lè inform ẹni ọlọ́pàá, please.
I will come alone. I just need my wife alive.
Wàá ríran wò.
All right, sir.
Mo máa ń fẹ́ lówó mo ń ṣe òdúró náà ṣàánú mi ọ̀rọ̀ náà jọjọ.
Ẹ mọ nǹkan ṣẹlẹ̀, ẹ bó aṣọ.
Ẹ má ti bọ̀, ẹ jẹ́ báyìí sọ̀rọ̀, ẹ má ti bọ̀, ẹ má ti.
God. Ah, irú wàhálà wo ni tó pé wá kó mi sí báyìí? God. Ah, àfáà dẹ́ kìlọ̀ fún mi tó o. Àfà, tí mo bá gbọ́ yín dáadáa, ẹ ní wedding ta fẹ́ ṣe, ta ti prepare fún, ta ti fi ilé pọtí fọ̀nà roka, tó jẹ́ pé a ti máṣọ ẹbí àti mọ everything. Eléré tó máa kọrin gan, mo ti send owó ẹ̀ sákàǹtẹ̀ about a week ago. So ìwá ní pé ká má ṣe láláriwo.
Bẹ́ẹ̀ni.
Ah, àfà, ó máa le o.
Allahu Akbar.
Ọ̀rọ̀ Ọlọ́run kò lè lọ láláì ṣe o.
Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ẹ tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo lẹ́mẹ̀sì. Àtúbọ̀tán.
Ok, mo ti cross síwájú sá. Kí n sún síwájú. Ok, iwájú.
Àtúbọ̀tán. Ẹ tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo lẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Tó bá rò pé ó mọ̀, àwọn kan tún pọ̀ jù ẹ́ lọ. Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ẹ tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán.
Ìbọn ní ìsẹ̀.
Kúnlẹ̀ síbẹ̀.
Ìjọ.
Ṣé owó yẹn wò?
Ó lè sá. Ó pè.
Ṣé ọ̀pọ̀ wọ̀ nìkan ló wá síbi?
Please.
Wọ́n àti àlejò wá síbi.
Èmi nìkan ni mo wá sá. Èmi nìkan.
Ṣé ọ̀pọ̀ wọ̀ nìkan ló wá síbi?
Please sir, don't kill me please. Èmi nìkan mo wá. Please.
I'm coming back for you. Okay? Mo ń padà bọ̀ wá mú ẹ.
Please.
Hands up!
Tẹ́lẹ̀ pọlọ́pàá.
Baby, just don't worry. Don't worry. Don't worry.
Kí ló dé tó pọlọ́pàá?
Don't worry.
Ó bá ti máa pọlọ́pàá náà.
Don't worry, baby.
Now drop that gun. Drop that gun.
Hey!
Hey! Madam! Oh, it's okay, it's okay. It's okay. Hello. Listen, kia, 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 kia. That's all right, that's all right. Oh, it's okay, it's okay, it's okay.
Nemesis. Àtúbọ̀tán. Super D. Super D. Àtúbọ̀tán. Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ẹ tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo Nemesis. Àtúbọ̀tán. Etí ọba bá nílé. Etí ọba bá lóko. Èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Lálá tó rò kiri rẹ̀ lómi. Àtúbọ̀tán. Ẹ tó gbèsè kára Kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Lẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo nẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Lẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo nẹ́mẹ̀sì.